Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ́yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn tó máa ń ṣiṣẹ́ gan-an tó kì í ní rest. Because mo kàn wo orí TikTok ni. Apparently, London ló ti ṣẹlẹ̀. Bọ̀bọ́ yẹn, ọjọ́ 6 ló fi ṣiṣẹ́ back to back. Mi mọ̀ bóyá ó ní project ní Nàìjíríà, àbò ń fowó ránṣẹ́ sí Nàìjíríà, àbò ń sanwó school èèyàn kan. One on one ló máa ń ṣe, ó máa ń jókòó ti patient nínú yàrá 12 hours, 6 days a week. So ó ṣàwánú yàrá yẹn. Ìgbà tó dẹ̀ di láàárọ̀ pé kò lọ clock out, wọ́n wá lọ wọ yàrá yẹn, wọ́n wá rí pé ó ti kú. Ó ti kú 5 hours kó tó discover ẹ̀. So mo á ní kí n fi sọ̀rọ̀. Some people nínú wa like láti máa ṣiṣẹ́. Mo tún wo TikTok lánàá. Lady kan ní òun for 20 years, òun tọ́jú ìyá òun, bàbá òun, àwọn àbúrò òun, ó sanwó school àwọn kan, òun sanwó ilé àwọn kan. Ó lóun wá tiẹ̀ wá ní pé kóun rò pé kóun tiẹ̀ pa irọ́ kan fún òun, kó wo ẹni tó máa reach out òun. Wá ní òun wá send note wọn pé òun ní kidney disease, pé òun lè má survive ẹ̀. Ó ní none of those people, àwọn àbúrò òun, no, none of them lọ reach out láti ẹ̀ ti béèrè pé kí ni prognosis, kí ni àlàáfíà ẹ̀, báwo ló ṣe ń ṣe, ṣó ń lo oògùn ẹ̀, báwo la rẹ̀. Ó ní nobody called her because ẹlòmíì jẹ́ pé iṣẹ́ pé tí a kò máa fi bọ́ra wa là ń ṣe, èèyàn ò ní máa ṣe wàhálà tó tó yìí. But ẹlòmíì wọ́n ń ṣiṣẹ́ torí àwọn kan tó wà Nàìjíríà ni. Sọ̀rọ̀ mi nísìn ni pé kò yẹ ká máa ṣiṣẹ́ nítorí àwọn kan tó wà Nàìjíríà. Tí ó bá yọ sílẹ̀, a lè fún yàn, but pé purposely pé torí mo fẹ́ tọ́jú èèyàn kan, fẹ́ sanwó school ọmọ àbúrò mi, fẹ́ sanwó school àwọn ọmọ ẹ̀gbọ́n mi, kò yẹ kí èèyàn fi iṣẹ́ parẹ́ o. Because tí èèyàn bá kú, kí èèyàn kú, wọ́n tún lọ bẹ́ẹ̀ lòmíì ò tó máa help wọn o. Ẹ̀mí iṣẹ́ ó dẹ̀ gùn ju ẹ̀mí èèyàn lọ. Má ní kí n fi sọ̀rọ̀. Èèyàn need rest, ara ń fẹ́ sinmi. Owó wà ní àwọn iṣẹ́ mi, but kí èèyàn rọra ṣiṣẹ́. Because tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn lẹ́nu iṣẹ́ lónìí or nínú ilé èèyàn, bó ṣe máa wọ́ ẹlòmíì tó máa fi dípò èèyàn ló máa wá. And within 24 hours, wọ́n máa rí ẹlòmíì tó máa fi dípò èèyàn. Kí èèyàn ṣe ṣiṣẹ́ níwọ̀nba, kí èèyàn lè rẹ́mi fi gbádùn owó tó ń ṣiṣẹ́ fún. There's no way tí máa jí láàárọ̀ kúrò nílé mi, màá sọ pé torí pé mo fẹ́ lọ help èèyàn ni mo ṣe lọ síbi iṣẹ́. No way. Àwọn kan tiẹ̀ tún fún àwọn kan sí salary Nàìjíríà. Kì í ṣe pé wọ́n ń ṣiṣẹ́ fún mi o. Màá fi wọ́n sí salary, màá máa fún wọn lóṣooṣù. Mi ò lè ṣe. Mo lè fún èèyàn lówó o, but kì í ṣe owó tó máa pa mí lára. Kì í ṣe owó tó máa gbẹ̀mí mi lọ. I'm going to rest because àgbà nìyàn ń die ojoojúmọ́, every second, every minute èèyàn age sí. So there's no way tí màá fi kúrò nílé pé torí mo fẹ́ san salary fún èèyàn kan Nàìjíríà tó ń sùn, tó ń jí, tó ń ṣe nǹkan kan. Àwọn míì ò tiẹ̀ tó age èèyàn tí èèyàn ń fún ní nǹkan. Nevertheless, wọ́n á fún wọn ní nǹkan. But first, love yourself. Èèyàn ò lè pọ́n, èèyàn ò lè dáná sun rẹ̀ torí ó fẹ́ keep anybody warm. Wọn ò lè ṣe fún èèyàn. Ẹ má yẹ ká tanra wa jẹ. Ọ̀pọ̀lọpọ̀ tá à ń ṣe nǹkan fún lónìí, wọn ò lè ṣe fún èèyàn. Ìgbà wo la lọ́lé tó ṣe nǹkan fún wa rí? Wọ́n máa gbàgbàgbà náà ni. Pé olúwa ẹ̀ náà ní problem. Problem tó wà Nàìjíríà ó wà nílé náà. Àwọn iye èèyàn tó jẹ́ pé wọ́n lose iṣẹ́ lónìí. Àwọn iye èèyàn tó jẹ́ pé wọn ò nílé lórí, wọ́n squat kiri ni. Yẹ ká tọ́jú ara wa o, ká lo òògùn wa lásìkò, ká rí doctor wa lásìkò, ká lọ fún vacation. Ìyẹn ò mean pé èèyàn ń travel lọ sọ́nà tó jìn. Èèyàn lè lọ sí ìlú míì tó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn. Los Angeles mò ń gbé, mo lè lọ sí San Diego, kí n lọ sí hotel ńbẹ, kí n sùn, kí n jí. Ọpọlọ mi á set padà, ara mi á set padà. Màá rí doctor mi lásìkò.
Mi ní jẹ oúnjẹ tó ní kí n má jẹ, oúnjẹ oníyọ̀, oúnjẹ tó ní ṣúgà jù mi ní jẹ. Mi ní gbọ́rọ̀ lọ́rọ̀ rò kí fa tèmi sọ́wọ́. Ẹ ká tọ́jú ara wa o. Ẹ̀mí ṣẹ́gun ju ẹ̀mí èèyàn lọ o. Ọlọ́run ò ní fi àní ṣiṣẹ́ tí ó máa gbẹ̀mí wa. Ọlọ́run ò ní ṣe wá lóníṣẹ́ o. Ká ṣiṣẹ́ níwọ̀nba. Kí tẹ̀ ṣe anybody tó bá ti wọ over 50, 60s. Ni o lè máa ṣiṣẹ́ like you are in your 20s, 30s, 40s. Ara ti ń kọ́. Ọlọ́run ní mú gbogbo àwa àdẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out to you.